Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ kalẹ̀. Ṣé gbogbo yín lẹ mọ̀ arákùnrin yìí? Ọ̀kan lọmọ, ọ̀kan lọmọ, àlùfáà àbí aláàjì àbí aláàjà, aláàjì àtàlájà, wọ́n ń jà, wọ́n ń jà lórí social media. Wọn ò gbẹ́jọ́ lọ Mẹ́kà kó bá wọn parí ẹ̀. Wọn ò gbẹ́jọ́ lọ sí Mẹ́kà kí ànábì Mùhámọ́dù kó bá wọn parí ẹ̀. Àwa tá à ń bọ èṣù lọ́gbẹ́jọ́ wọn wá bá. Àwa tá à ń bọ èṣù, èṣù bàbá wa lọ́gbẹ́jọ́ wọn wá bá. Ànábì Mùhámọ́dù wà Mẹ́kà, wọn ọlọ́gbẹ́, ṣùgbọ́n àrí lórí social media ni. Anyways, mo kí everybody, ṣàlàáfíà mo bá yín, kò ní bàjẹ́ fún ojú òní tí jẹ́jẹ́ mi mo jókòó. Nǹkan tó bá jẹ́ pé ọkọ ló gbéyàwó ẹ̀ wá sórí social media, ó fẹ́ ká bá ẹ lẹ́gi mọ́ ni. Tó bá dẹ̀ jẹ́ pé ìyàwó ló gbé ẹjọ́ ọkọ ẹ̀ wá lórí social media, ó fẹ́ ká bá ẹ lẹ́ lóko pa ni. Ọwọ́ tàwa igi rèé, oko rèé, ẹlẹ́ ló kò pa. Ṣó tí eyín sìn ṣó méjìlá nílé ni àwọn alájà àtàlájì, ọ̀kan lọ́mọ àti púpọ̀ lọ́mọ. Ọ̀kan ló ń jẹ́ ọ̀kan lọ́mọ, ìyàwó ló ń jẹ́ púpọ̀ lọ́mọ. Ṣó tí eyín àdélé wọn o, àwa kọ́ la fẹ̀dílé wọn síta. Ọ̀dára sí mi. You say you are a by side, you too, you are a by side. Ọ̀kan lọ́mọ àti púpọ̀ lọ́mọ, ọkọ àti ìyàwó, àwọn ló lọ ń jà, kò dẹ̀ kan wá. Ilé ẹni lẹ́tí ń jẹ ìkútẹ́lẹ̀ olúdòdó. Ṣó ti eyín kò sínú ilé tó kì í jà, ṣùgbọ́n oníkálukú ń ṣe kí ni? À ń momi sí ni, à ń mu juice sí, a dẹ̀ fi ń tọkàn lọ́kọ̀ọ̀lọ́kọ̀. Táwa rẹ̀ tó gbé tiẹ̀ wá, ọkọ àtìyàwó tẹ́fẹ́ ká fọ̀rọ̀ yín ká bá yín tẹnu bọ̀, ẹ máa fi sọ́kàn pé èyí tó ní làákàyè, èyí tí ò ní làákàyè, èyí tó nífẹ̀ẹ́ yín, èyí tí ò nífẹ̀ẹ́ yín, èyí tó fẹ́ ká rí yín túká dànù dànù, tó fẹ́ ká rí yín tó ẹ̀rọ ló máa gbẹ́nu sí i, èyí tó ní yọ̀rọ̀ lẹ́nu àti tí ò ní yọ̀rọ̀, gbogbo ẹ̀rọ ló máa gbẹ́nu sí i. So ẹni tí tábà tí wàá sọ fún yín, ẹ jẹ́ kó bá yín lára mu. Tí n bá gbọ́ pé ọkọ lọ ṣe ṣóò tí wọ́n fẹ́ ṣe yìí, tí n bá gbọ́ ipò ọkọ kan lọ tan kámẹ́rà ó wá fún mi, máa lọ fún ẹ ní kíkan. Tó bá dẹ̀ jẹ́ pé ìyàwó ló sọ̀rọ̀ ẹ̀ ní speaker ipa ẹjọ́ tí mo fẹ́ dà mí ìdá dáadáa, máa lọ fún ẹ ní dídùn. Jẹ́jẹ́ mi mo jókòó, blogger làwa. Ṣó ti eyín ó dàbí adájọ́ ni. Adájọ́ máa gbẹ lọ́hùn pé kó máa gbé bí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ wá síwájú òun kóun lè máa dá. Bí kẹ́ máa ṣáà máa ṣe èké tara yín, kọ́kọ́ àti ìyàwó yín, kẹ́ máa bára yín jà tí wọ́n á kórí yín burú, ẹ lè gbé lọ sí family house yín kó bá yín settle ẹ̀. Èyí wá gbé wá sọ́dọ̀ àbí àwọn bá yín tẹ̀sẹ̀ bọ̀, gbogbo ẹ̀ máa túká dànù. Ṣó ti eyín sìn? Tó yẹ pé ìyàwó ló gbé ẹ wá, àmọ́ bẹ́ẹ̀ tẹnu sí i. Ẹ ṣàríyọ́ tèmi náà wá pé mi ò fọkọ mi mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ la rí mọ́, àwọn tó dẹ̀ la rí wọn mọ̀ pé sì ń ṣeré pé kò lè burú fún mi títí kọ́kọ́ mi má tiẹ̀ wá fẹ́ mi mọ́ gan, kó wá jẹ́ pé méjì àmọ́ fẹ́ gbé wá nígbà ṣe pé kúmọ́lúlé wa kú. Ṣó ti eyín? Orí social media dẹ̀kọ́ mo ti rọ́kọ he. Social media kan ló fún mi lọ́kọ débi pé tí wọ́n sọ pé mi ìfọkọ mi mọ́, social media máa ti wá dọ̀npọ̀ ẹ̀. Ṣó ti eyín? Agbọ́n jura wa lọ, àgbọ̀ kan gbọ́n àwọn wá sí chase clout, ká máa chase clout sìn. Ẹ fẹ́ ganu sọ̀rọ̀ wọn, ẹ wá ganu. Favour Kẹ́mi, how are you? Ẹ wá ganu. Àtàná ní cassette tí ń play ló ti ń send cassette, ló ń send cassette. Ẹ jẹ́ àplay cassette ìyá cassette. Èmi ọmọ kan tó fàjà láàrin ọkọ àti ìyàwó yín, ọkọ èmi o. Ìyá cassette la máa fi analyse nǹkan tó ń ṣẹlẹ̀. Mo lè tún wá rí fídíò ìyàwó kan, ó lé ọkọ òun ló lọ òun torí òun fífọ́ dànù. Ọkọ ẹlú orí ẹ fọ́, ẹran ya ní ẹni náà, ó ní ẹlẹ́kẹrin tó máa nà ẹ́ nìyẹn, àìtí débẹ̀. Èmi ò fẹ́ mọ̀ kan tó fàjà yín o. So ẹ jẹ́ ká ṣe kí ni, ká máa ṣe ṣó wa lọ. Ìyá cassette, ẹ jẹ́ lọ sọ́dọ̀ ìyá cassette, ìyá cassette, ìyá cassette, grandma, voice note grandma rè látànà. Ẹ jẹ́ à play ẹ̀. Ó yá.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ̀yin èèyàn wa. Ẹ kú ijọ́ mẹ́ta ọ̀ ẹ yóò ní ìyá cassette tó dé.
Ẹ ti dé.
Aláàjì ọ̀kan lọmọ. Wọ́n ṣe show lónìí. Òní Jímọ̀, bí wọ́n ṣe máa ṣe lójoojúmọ́ Friday.
Ìjọ
Tó tuntun tá a tún gbọ́, ṣe rí i pé àwọn ẹni ń ganu lọ sí.
Ìyẹn kọ́, Friday nìyẹn. Aláàánà yesterday. Okay, mo ti sorry, mo ti rí yesterday.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán.
Ẹ kálẹ̀, ìyá wa.
Mo rí fídíò kan tí ń jà
Ẹ jẹ́ bá wa ṣí ẹ ṣó yìí o.
Mo rí i, wọ́n sì tún jù sí mi.
Ah, okay.
Aláàjì ọ̀kan lọmọ.
Okay.
Aláàjà Kúdí.
Ah.
Ó mà ṣe o. Ẹ̀yin méjèèjì kọ́ lẹ máa kọ́kọ́ fúnra yín ní ìwé ìgbélùú. Kí ló dé tí wàhálà wa pọ̀?
Ẹ̀ẹ́n. Wọ́n fúnra wọn wè. Ẹ gbọ́, wọn ní ẹ fúnra yín wè. Ṣé tó lẹ́yìn fẹ́ dà wá láàmú lórí social media? Wọ́n lẹ́ fúnra yín wè. Ṣé tó lẹ́ ṣe ń sinmi lórí media? Ẹ jẹ́ àwọn agbọ́ lọ, màmá. Ó yá.
Ẹ ṣírò rẹ̀.
Okay.
Tí tọkọ-tìyàwó yín ò bá mọ̀ pé ẹ jẹ́ ká fàṣírí wa bò sọ́nà kan. Inú ilé wo ni kì í ṣe rìdìrìdìrìdì ní.
Grandma, ìjọ ẹjọ́ kan pàṣírí wọn wá o. Grandma, ìyá kásẹ̀tì, kò ní bàjẹ́ fún yín. Grandma, ìjọ torí ọ̀lẹ́jọ́ kan gbà tó bá gbà àṣírí wọn wá, báwo làwọn followers tàwa ṣe fẹ́ ganu gbọ́kọ̀ táwa fẹ́ sọ? Grandma, ìjọ ẹjọ́ gbà àṣírí wọn wá o. Ẹjọ́ ẹ̀yin ọkọ àtìyàwó, tẹ́ bá mọ̀ pé orí yín ti burú, ẹ ní family gidi tó lè bá yín settle ẹ, ẹ gbé àṣírí yín wá sórí social media, ẹ jẹ́ ká wá bá yín yanjú ẹ. Àwa ní làákàyè. Tẹ́ ẹ bá lẹ́ni tó ní làákàyè inú ẹbí yín tó lè bá yín yanjú ìjà yín. Mr. Túndé, mo kí yín. Ẹ̀yin ọkọ àtìyàwó, ẹ wèmí polówó ọjà ni o. Èmi ò sí péjì fún family tèmi. Mi ò sí fún family tèmi kémi wá bully wọn, kí wá tú wọn láṣìírí. Ṣùgbọ́n tá a bá mọ̀ ìtorí ẹ̀ ti burú, tó mọ̀ pé òun ní family gidi, òun fẹ́ máa tú wọn láṣìírí, jọ gbé sí family ẹ̀ wá, gbé case family ẹ̀ wá, kí wá bẹ́ẹ̀ tú síbí, kí bẹ́ẹ̀ fi polówó ọjà, kí fi pàtẹ ọjà. Grandma, ẹ̀jọ̀, má bẹ̀ wọ́n pé kọ́ má tú àṣírí wọn. Ẹ̀jọ̀, ẹjọ́ tú o. Tọ́wọ́n bá tú sí, báà làá ṣe fẹ́ ganu sí kámẹ́rà ẹ́? Yá wa wù, yá wa wù. Grandma, tọ́wọ́n bá gbé àṣírí family wọn wá, báwo làwa ṣe fẹ́ ganu? Ẹ̀yin fans mi, báwo lẹ́yìn náà ṣe fẹ́ ganu wò mí? Ẹjọ́ grandma, ẹ má bẹ̀ wọ́n kọ́ má gbé family wọn wá o. Ẹjọ́ gbé family wọn wá o. Ẹjọ́ ń gbé family wọn wá káwọn èèyàn lè mọ̀ pé ẹni bí kò sí olóríire kan family wọn tó lè bá wọn yanjú ẹ̀. Àwa iná lólóríire tó máa gbé wá bá àwa ìlà máa ganu bá wọn yanjú ẹ̀. Àbádẹ̀ wá ṣe yamayama, wọ́n rí wàhálẹ̀ kan tó gbẹ́jọ́ wọn wá. Jọ ọkọ àtìyàwó, torí yín bá ti burú, tẹ mọ̀ pé àwọn tó wà ní family yín kò séèyàn gidi ńbẹ̀, pórí wọn ti burú ńbẹ̀, ẹjọ́ oríta wá sún wọn bí ẹgbẹ́jọ́ ilé yín wá, àwọn bá yín yanjú ẹ̀. Ṣùgbọ́n èmi ò ní gbẹ́jọ́ ilé tèmi wá bá yín. Ṣó ti eyín sìn? Èmi ò ní gbé kùjẹ̀kùjẹ ilé tèmi wá bá yín, ṣùgbọ́n ẹ̀yin ẹgbẹ́ tí ilé yín wá bá èmi, ẹ jẹ́ kí n bá yín gbé sáfẹ́fẹ́. Kò káyé. If you no win Grammy, you go win Grammy, you go stay in Grammy rẹpẹtẹ. Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Nílùú èbó yìí.
Okay.
Àmọ́ bá lọ́wọ́ pọ́sà pọ́ńdà. Alájà Kúdí, ó ṣe nǹkan náà, ó burú jáì. Kí wá ṣe ọ̀dọ̀ pọ́sà pọ́ńdà ló ti lè dá yẹ̀yẹ́ tó kí má tó bá ti jẹ́ pé ọ̀kan lọ́mọ sì ń dọkọ̀ fún ẹ. Kì í ṣe ọ̀dọ̀ pọ́sà pọ́ńdà ló yẹ ọgbẹ́jọ́ lọ.
Eh? Alájà Kúdí ego, owó Kúdí ego. Ẹ gbọ́ ìyàwó, ẹ̀yin gbẹ́jọ́ lọ sọ́dọ̀ ọ̀tá ọkọ yín. Ah, ṣe ti kórìíra ẹ̀ tẹ́lẹ̀ ni ìyàwó? Ah, ìwọ gbẹ́jọ́ lọ sọ́dọ̀ ọ̀tá ọkọ ẹ̀ kó bẹ́ẹ̀ blog ẹ̀. Ṣé ìfẹ́ tànà bí gbogbo òkò tẹ́yìn lọ sọ ní àṣetánì? Ẹ̀yin ò rí pé òkò tẹ́yìn sọ ọmọ àṣetánì, àṣetánì ti sọ ọmọ ẹ̀yìn padà ní Nàìjíríà sí. Ẹ̀yin kó Nàìjíríà, ẹ kó 808 million, ẹ fi lọ Saudi, ẹ lọ́sọ̀kọ̀ àṣetánì pé ẹ̀fẹ̀ rà àṣetánì. Àṣetánì ò ti wá lẹ̀kùn pa yín mọ́nu lẹ́sìn. Ẹ̀yin wá ń gbẹ́jọ́ yín lọ, ẹjọ́ ọkọ yín lọ sọ́dọ̀ àwọn ọ̀tá ọkọ yín. Ṣé tí wàá rà tó lọ sọ̀kò Mẹ́kà? Ṣé rí pé Mẹ́kà ti scam wọn? Ọkọ lọ sọ̀kò Mẹ́kà, ìyàwó sọ̀kò Mẹ́kà, ọdọọdún lọ́jọ́ ń sọ̀kò pé wọ́n fẹ́ rà ṣètánì. Ṣé àṣetánì ò ti wá wọlé tọ̀ wọ́n sìn? Ìyàwó wá gbé ẹjọ́ ọkọ ẹ̀, oní family ilé ọkọ, oní family ilé ìyá ọkọ, ilé bàbá ọkọ, àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ.
Ìyàwó ò rí èèyàn gidi báwọn parí ẹ̀ ọ̀dọ̀ ọ̀tá ọkọ ẹ̀, wọ́n lè láwọn ò fẹ́ ráṣètà ni. Ọ̀rọ̀ yìí kàn lè fọ́ ni o, ṣùgbọ́n please hold the thickness inside the ọ̀rọ̀, hold it.
Ṣé Pause and Ponder mọ́ tí wọ́n ní scammer, tí Pause and Ponder náà wọ́n sọ pé à ó wá scam ẹni tàbí pé ìṣe onímọ́tò ìní ọgbọ́n táwọn onímọ́tò ń ṣe fáwọn ìyàwó wọn, wọ́n máa kọ́ ìyàwó wọn sílùú èbó. Òun ní ọ̀kan lọ́mọ ń ṣe fún Alájà Kudi. Kóró gbá ó lẹ́nu ẹ̀, Pause and Ponder. Ìyàwó onímọ́tò nílùú yìí, nílùú èbó, kò sí ìtìyà ń jẹ, wọ́n ń ṣiṣẹ́ ni. Tán bá dẹ̀ délé, kódà bí ọkọ wọn tán bá fún ọkọ wọn lówó, ẹ lọ wọnú mansion tí wọ́n ń gbé nílé, ọkàn wọn balẹ̀, wọ́n rẹ́ni bá wọn ṣiṣẹ́ sílé. Alájà Kudi, ẹ ṣe ó kù díẹ̀ káàtó. Tọkàn lọmọ bá jẹ́ scammer, kì í ṣàfà, scammer ni òun àti Saheed Shittu o. Nǹkan díẹ̀díẹ̀ náà fi yàtọ̀, ìkan náà ni wọ́n. Alájà Kudi, ó mọ̀ ga o. Kí ló dé tá a fi kí mọ rántí àná ná? Kí ló dé àti ẹ̀yin náà, Aláàjì Ọ̀kan lọ́mọ, kí ló dé tẹ̀yin méjèèjì òró bẹ́ẹ̀ ṣe jọ papọ̀? Títọ̀ tó sí yín ò lójútì lórí ọ̀rọ̀ àbánigbé. Alájà Kudi, nínú ọ̀rọ̀
Àti ẹ̀dúpẹ́ ẹ̀wẹ̀, má bínú mi ìfọmọ yọ̀ wọ́n pọ́lọ́hún fọmọ sáàrin ẹ̀yìn méjèèjì. Mo bá yín yọ̀ o, kálẹ̀ Ọlọ́run lọ fọmọ sáàrin ẹ̀yìn méjèèjì. Tẹ́ wá padà sórí burúkú báyìí lórí social media, ọmọ yín ni ò bá jìyà. Ọlọ́run ti rí yín kó tó má fọmọ sáàrin yín. Ẹ ìyàwó ọ̀gbọ́n, ọkọ náà àgọ̀, ẹ̀yin gbé ẹjọ́ inú ilé yín, ẹ̀yin tẹ́ ti sínwín. Èmi ò gbèsè yẹn ìwé ẹnìkan Amẹ́ríkà, ẹ sínwín gan o. Ẹ̀yin gbẹ́jọ́ inú ilé yín. How many years tó fi fẹ́ra náà? Ta ló lè sọ years tó ti ṣe ìyàwó? Who can tell me the years? Ẹ jẹ́ ká máa gbọ́ màmá lọ. How many years tó ti fi fẹ́ra?
Ọ̀rọ̀ tó sọ, olóòjú Aláàjì Ọ̀kan lọ́mọ lọ. Ó mọ iye ọdún tó fi jù ú lọ. Àwọn èèyàn sì ní ẹ owó rẹ ló fẹ́ gbà.
Ìyàwó ju ọkọ lọ. Ẹ dúró, ṣé wọ́n máa ju bọ̀bọ́ yẹn lọ? Ìjà ló dé lórí dòwe. So ṣé woman yẹn sọ bẹ́ẹ̀ pé òun grandma ò tiẹ̀ lè parọ́? So woman yẹn lọ sọ lọ́dọ̀ pọ́sà bọ́ndà pé òun ju ọkọ lọ. Kí ló tí wọn náà ń gbé òbólẹ̀ fún àbúrò ẹ̀ kó máa dùn ẹ̀? Kí ló tó ń gbé òbólẹ̀ fún àbúrò ẹ̀ kó máa dùn ẹ̀? Aláìlójútì ara Galatia. Ẹ́ tó bá yẹ máa sọ pé ẹ fi jàná bí Muhammad, ìyàwó Muhammadu ju Muhammadu lọ. Ẹ̀yin wèrè gbogbo yìí, ẹ nínú nǹkan gidi ṣe. Tó bá ti ṣe kọrí ibú, ìgbà yẹn máa sọ pé ẹ fi jàná bì kan. Ó tún wá sọ síta ipò òun ju ọkọ lọ. Ó rí ọmọdé tẹ́lẹ̀ kó tó fẹ́. Gbogbo ẹ̀ méjèèjì ni malẹ̀ ló kò pa, torí nǹkan tẹ́ fẹ́ ká bá yín dá sí nìyẹn. Èmi ò ní sàìlẹ̀ anybody. Tí bá ṣe ń lé ọkọ lóko, máa lẹ ìyàwó lóko. Èmi ò jí sọ̀rọ̀ yín. Ìgbà tí wọ́n mọ̀ pé o jù lọ, kí ló ń gbóbò lẹ́ẹ̀fà burú ẹ̀ fún kó máa dún ẹ? Olóbó òṣì ni wọ́n náà, olóbó òṣì ni ẹ. Ọkùnrin gbọ́dọ̀ ju obìnrin lọ nílẹ̀ Yorùbá. Kí ló dé tí wọ́n ń ju ọkọ ẹ lọ? Ó rí ọmọdé tẹ́lẹ̀ kó tó la máa làbà, kó tó máa làbò sílẹ̀ kó máa fẹ́ láì ṣe Tókunbọ̀ Abọ́dẹrìn. Tókunbọ̀ Abọ́dẹrìn nìkan ló ń pàtẹ òbò fóbìnrin fún àwọn ọmọ kéékèèké kan máa do ẹ́ ṣùgbọ́n yẹn yẹn nìwọ náà. Nonsense and ingredient, nonsense and ingredient. Ó tún wá lójú tì. Nonsense and ingredient.
Nígbà tó wà lórí wíṣíà tán sì ti sọ fún ọ nígbà ó ṣe jù ú lẹ́ẹ̀lẹ́ ni ó máa lọ.
Eh? Láì ṣàbírùn. Ṣé pé mo ń ṣe àṣejù báyìí pé mò ń fa ìyá wáyé? Ah, mo báǹkì ẹ́ wíṣíà, ṣe àárọ̀ ni obìnrin yẹn ṣàárọ̀ ni iṣẹ́ àárọ̀ ẹ̀dùn náà. Grandma, Ṣé arọ ni woman yẹn? Ṣé arọ ni? Wíṣẹ ẹ̀kẹ́ láì ṣe kí ló máa ń pè? Ṣé wọ́n gé ẹsẹ̀ ẹ̀ lọ ní wíṣẹ ẹ̀? Ó lọ fà o.
Máa lọ.
Ọkọ arúgbó ṣe òun
Àmọ́ nígbà tí ìyá àwọn ọmọ yìí fi ń lọ àwọn ọmọ rẹ̀ gbà mọ́ ọ lọ́wọ́ lóru lálẹ́, máa wá fídíò yẹn jáde. Kí ló mú mi sọ sí ọ̀rọ̀ yìí? Wọ́n ń jù ú sí mi, èmi náà wá lọ sórí pílátífọ́ọ̀mù yẹn, mo lọ gbọ́ dáadáa.
Ó tọ́ ni náà, mo báǹkì ó ń dóbò orí wíṣẹ ẹ̀ tí ibi tó ti ń ká tán. Báwo ló ṣe máa ká ìtàn nígbà tí ìyàwó wà lórí wíṣẹ tẹ́sẹ̀ ń dùn ìyàwó ẹ? Máa yẹn náà onídòkúdò ni, onídòkúdò ni. Ó fi ìyàwó ẹ̀ sílẹ̀ pọ̀ lọ́mọ mẹ́rin, ìwọ ló ń dó ní wíṣẹ. That's nonsense and ingredient, nonsense and ingredient. Ṣé gay nìkan ló gbọ́dọ̀ gbé kámẹ́rà pẹ̀lú ní wíṣẹ? Ṣé gay gbé kámẹ́rà jádọ́ra wa, gbé kámẹ́rà bí Tòkunbọ̀ ṣe máa ń sọ lórí ibú ẹ? Mánu ìyàwó ẹ̀ lẹ́sẹ̀ méjì, ó bímọ mẹ́rin àbí ọmọ mẹ́fà, ó fílẹ̀ ọlọ́tẹ̀lé arọ ẹ. Àmẹ́jọ wa ń constitute nuisance lórí cyberspace. Ẹ̀yin lẹ́gbẹ́jọ́ nu ilé yín wá o. So bó bá ṣe wù mí mo ṣe lè dájọ́ nu ilé yín, torí ẹ̀rí àwọn family yín lẹ̀ ẹgbẹ́jọ́ lọ. So ẹgbẹ́jọ́ nu ilé yín wẹ̀, bàbá yín, èmi máa yẹ̀yẹ́ ẹ̀yin méjèèjì. Kí ló kàn sí? Kí ló kàn rú èmi? Èmi ò ráyè òṣì ń tèmi jọ mi ẹ̀ ní gbẹ́jọ́ nu ilé yín wá. Ṣó ti yẹ yín sìn?
Mo dẹ̀ ń fẹ́ bíi kí èèyàn bíi mẹ́rin kan kájọ sọ ọ̀rọ̀ yẹn kó lè bá a tán ni. Mo wá tún rò wò, mo ní àá, ṣé èèyàn máa gọ̀ ni? Ṣé bó ríru wa yìí lẹ́ẹ̀lẹ́ tó fi gbé ẹjọ́ lọ bá pọ́sàpọ̀, tó fi gbé ọ́díò ránṣẹ́ sí pọ́sàpọ̀dà?
Grandma.
Bẹ́ẹ̀.
Grandma yà ṣe rí arábìnrin tó gbẹ́jọ́ lọ, ẹjọ́ ọkọ ẹ̀ lọ bá blogger ọ̀tá ọkọ ẹ̀ yẹn, ó fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Grandma, tí èèyàn bá fẹ́ bà tèèyàn jẹ́ ló máa gbẹ́jọ́ ẹ̀ lọ bá blogger. Tó bá gbé ẹjọ́ èèyàn wá bá mi, ó fẹ́ bà tẹni yẹn jẹ́ ni. So ó wá depend ní ọ̀dọ̀ blogger yẹn bó ṣe máa ṣiṣẹ́ yẹn. Sọ̀rọ̀ mi yé yín? Tó bá jẹ́ ẹni tí mo ti ní sínú tẹ́lẹ̀, tí mo ti ń wá ọ̀nà àti pé ó máa kó sí mi lọ́wọ́, tó wá gbé ẹjọ́ ẹ̀ wá, kò bá jọkọ ẹ, kò bá jẹ́ ẹbí ẹ, kò bá jẹ́ ara ẹ, so far tí mo ti ní sínú tẹ́lẹ̀, mo máa ṣe iṣẹ́ yẹn kọjá bó ṣe yẹ lọ. Òun ló dífá fún ẹni tó gbé case Yèyé Mẹ̀ṣọ́ wá ọ̀dọ̀ àwọn tó gbé lọ bá àwọn tó ti ní Yèyé Mẹ̀ṣọ́ sínú tẹ́lẹ̀ ni. Kì í ṣe pé wọ́n ṣe case yẹn ipe torí pé wọ́n fẹ́ pity ẹ̀, pé torí pé ó sọ pé òun bímọ fún Popsi Florida àbí kò bímọ fún Popsi Florida. Torí pé wọ́n ti ní Yèyé Mẹ̀ṣọ́ sínú tẹ́lẹ̀ ni lọ́ ṣe ṣiṣẹ́ yẹn pé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Ṣọ́kọ̀ tí kò gbé ẹjọ́ lọ bá wọn na online everything dey. Báwo ni fídíò ìyàwó ṣe dé online? Ṣé ìyàwó náà ní péjì tó upload ní? Ẹ́ iye mama mo bọ̀. You it's very possible and acceptable for men to marry women that is older than them. Èmi ò ní kọ́ máa marry ẹ tó older than them o, ẹni ìjà ò bá. Ṣùgbọ́n tá bá rí ẹni tó older than them tó marry, kọ́ lọ máa fomi lò ó, kọ́ máa ṣe òṣì lórí social media yìí, kọ́ máa sọ pé àwọn jù lọ. Ìyẹn mi ò fẹ́ máa gbọ́ sétí. Ìwọ ìyàwó tó bá ti ju ọkọ ẹ lọ, tó mọ ó mọ pé ó jù lọ kó tó fẹ́, tíjà bá ti ṣẹlẹ̀, má máa gbé wá sórí mi. Ìfẹ́ máa kéré kíní yẹn, ó máa ń irritate mi létí pé ẹ ojú ọkọ ẹ lọ, kí ló tó gbóbó lẹ́fà burú ẹ kó máa dún ẹ tẹ́lẹ̀ ẹ, ó ń dùn mọ́ ẹ tẹ́lẹ̀ nìyà, ó mọ̀ pé ojú lọ kó tó gbóbò lẹ̀ fún. So ìgbà tó ìjà tí wá wáyé, má máa sọ fún wa pé ojú lọ. Èmi ò fẹ́ máa gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn sétí, bíi kí a máa gbọ́ obìnrin méjì máa bára wọn sùn, ọkùnrin méjì máa bára wọn sùn, ìyàwó jọ ọkọ lọ, kó máa sọ, ó máa ta mí létí. Kọ́ lọ máa ṣe níbi tó bá ti wọ̀n kọ́ ṣé, mi ò fẹ́ rí, mi ò fẹ́ gbọ́, because tó bá sọ ní sàkání tèmi, èpè ni èmi máa fún wọn. Owó máa ń irritate èmi. Ṣó ti yẹ yín sìn? Àdàbí kéèyàn máa dó ẹgbẹ́ àbúrò ẹ̀, nonsense nìyẹn náà. Okó ìṣìwé lọ́wọ́ wá kiri, gbogbo ẹgbẹ́ wọn ti tán láyé ni. So tó bá ń wẹ̀ tó ń dó ẹgbẹ́ àbúrò ẹ̀ tó ju ọkọ ẹ̀ lọ, lọ máa do in peace. Don't say it near my ear, ó máa ń irritate mi. Ẹ jẹ́ àmà gbọ́ ìyá lọ.
Bẹ́ẹ̀ náà ni lọ́jọ́ kìíní tí ọ̀rẹ́ rẹ ọmọ Kútọ́nù gbé ọ̀rọ̀ lọ sí ọ̀dọ̀ Esabod.
Mẹ́bá tí gbà yẹn sì ló ti yẹ kó o ti ju ọ̀kan lọ́mọ lẹ̀lẹ̀.
Now, Darasimi said, this marriage is all about the man using the lady for green card. So is the lady a kinder? Is he a child? If the woman claim the man use her for green card, the woman to use the man. Ah, inú òtútù la wà, á do láàárọ̀, á do lọ́sàn-án, á do lálẹ́, kéèyàn tó lè fọmọ mẹ́rin lẹ̀. Odidi ọmọ mẹ́rin, òbò tó bímọ mẹ́rin yóò fi lẹ̀. Ó wá jókòó tí òbò tiwọ́, kò lè yọ ọdún tó fi dó. Ah, ẹ jẹ́ má gbé yẹn wá pé wọ́n lu ẹnìkan fi gbàwé o. Mi fẹ́ máa gbọ́ yẹn náà o. Mi fẹ́ máa gbọ́ o. Ó rí pé kò níwèé tẹ́lẹ̀ kó tó láàbò tó o. Ó rí pé kò níwèé tẹ́ kọkùnrin tó lè dájú pa tó disgrace ìyàwó ẹ̀. Bọ̀bọ̀ ìgbà tí wọ́n mọ bọ̀bọ̀ yìí lórí social media yìí, kíní yẹn, wọ́n ní first impression last longer. Impression tí máa ń kọ́ fi mọ̀, fídíò tí máa ń kọ́ fi mọ̀ nígbà tó fídíò ìyá àwọn ọmọ ẹ̀ tó record ẹ̀, tí yẹn ṣépè fún pé kò ní làlùyọ, kò ní lu àlùyọ láyé, tí yẹn ṣépè fún tó record woman yẹn tó gbé sọ́ọ̀nláì fídíò ẹ̀ mọ́ kọ́ fi mọ̀ bọ̀. Àtìgbà yẹn mo ti yé ti bọ̀bọ̀ yẹn, ọlọ́ọ̀dá ìjì mi, mo kórìíra ẹ̀ gan wípé you recorded your baby mama and put it on social media. You are a controversial man. So any man that is controversial, I don't like them. Ah, bẹ́ẹ̀ torí pé mi wà wá controversial o. But tọkùnrin bá ti ṣe tọ́tọ́tọ́tọ́tọ́tọ́tọ́tọ́, ọkùnrin bá ti mọ̀rọ̀ sọ lójọ́ lójọ́, I don't like them. You understand? So èmi ò kí ń like wọn. Now, kọkùnrin tó wá fi ọmọ ẹ̀ sílẹ̀, odindi ọmọ mẹ́rin àtìyàwó, tó sọ pé òbú ẹ ò dùn mọ́, òbó tiwọ́ ló wá dùn, ó nìkan tó fẹ́ achieve ni now. Ah, ó nìkan tó fẹ́ achieve, ó hustle lọ ni now. Ó dẹ̀ ti hustle lọ́dún ẹ nìyẹn. Ìwọ òbí mọ fún ó fún níwèé, kí ló wá fẹjọ́? Ó lé iye ọdún tó fi dùn ẹ̀ now. Why Darasimi say you are right? I'm right now. Ah, kọkùnrin fi odindi ọmọ mẹ́rin àbí ọmọ mẹ́rin lọ ní ó bí fún, ó fi sílẹ̀, ìjà ló fi lọ tó búyàwó ẹ̀, ó rí pé òbò tiẹ̀ ó yọ green card. Ah, you know easy now. Kọ́mọkùnrin kékeré máa jó òbò arúgbó, ẹ wá sọ pé kó máa achieve, ó máa achieve now. Ó fi òbò young lẹ̀ tó bímọ mẹ́rin tó dẹ̀ expire, ó wá lọ gbé òbò arúgbó. Ah, tí ó bá ní greener pasture tó fẹ́ lọ, àwa iná táwa fi Nàìjíríà lẹ̀, ṣé ẹ Nàìjíríà ò bá wà lára mu? Ìgbà táwa náà ń bọ̀ nílùú òyìnbó, ẹyẹ wọ́n sọ fún yín pé mo ní code, wọ́n sọ fún yín pé mo ṣe surgery code, mo ṣe surgery code, mo ní code, mo ń wúkọ́ ní Jámánì, mo dẹ̀ sì jókòó síbẹ̀ torí pé kí ni mo mọ̀ nǹkan tí mo wá achieve ni. Kí ló tẹ̀mí ṣe lọ Nàìjíríà? Kí ló tẹ̀mí ò lọ Nàìjíríà? Ṣé ó ti yé yín sí yí pé ó lò fún greener pasture yẹn? Ẹ má gbé wá sọ́dọ̀ tèmi torí ó lóye ọdún tó fi do obìnrin yẹn náà. Sọ yẹ pé bọ̀bọ́ yìí ò máa do fún iye ọdún yẹn, ṣé òun náà ní máa dó dídò? Ó bẹ́ òtún nífẹ̀ẹ́ bí òbò tó kú bọ̀ abọ́dẹ̀ rẹ̀, ó bẹ́ òtún nífẹ̀ẹ́ bí òbò tó kú bọ̀ abọ́dẹ̀ rẹ̀. Ṣé kò rí pé bọ̀bọ́ yẹn máa ń rojọ́? Ìwọ tó lè fẹ́ ọkùnrin tó wà controversial, tó ń rojọ́, tó ń rojọ́. Ẹ wo voice note yìí máa gùn gan o. Èmi ò ní side woman yẹn o. Gbogbo women supporting wọn kẹ́ máa ṣe orí ibu, kọ́ máa ṣe nonsense yẹn pé kọ́ máa support. William Solalekan said, "May God forgive us on this social media o. Those that close to both are the one releasing the audio to bloggers. When she was reporting Okolomo sometimes ago to one alpha that close to them, the alpha is also a friend to P&P. That's how most of the audio leakers." Ṣé ti rí nsìn? Ṣé ti rí? Now, let me now tell you, ta ló kọ comment yẹn? Kí lórúkọ ẹni yẹn? William Solalekan. God bless you. Let me use my own as a case study. There was a time, mo máa ń sọ fún yín lórí social media yìí, that no home is perfect. There was a time that me and my husband are having issues in this house. You get it? And there is someone that we thought the person is so dear to us. Tọkọ mi fẹjọ́ sùn pé ẹ bá mi bá Z sọ̀rọ̀. You get? Báyìí báyìí ń ṣẹlẹ̀, báyìí báyìí ń ṣẹlẹ̀. You understand? Tọkọ mi fẹjọ́ sùn. Tó bá mú ọkọ àbí ìyàwó fi ẹjọ́ fẹjọ́ ara wọn sùn èèyàn kan tó believe pé ẹni is their family, they see the person as a family. Wọ́n fẹ́ kí settlement wáyé, wọ́n fẹ́ peace ni. Ṣó ti yé yín? Tó bá mú mi fẹjọ́ ọkọ mi sùn èèyàn tí mo mọ̀ pé yes, ẹni yìí nílàkàyà àgbàlagbà ni, mo fẹ́ kó bá mi bọ́ ọkọ mi sọ̀rọ̀ ni. Tó bá dẹ̀ mú ọkọ mi fẹjọ́ mi sùn yàn torí pé this person, Ẹni tí Zee respect ni, ó fẹ́ kó bá mi sọ̀rọ̀ in one piece. But tí ẹni yẹn bá wá sọ̀rọ̀ ìdí ògiri tó ń lanu, I expect the couple to keep quiet, to keep shush. You understand? Now you claim pé ìyàwó ọ̀kan lọmọ, ìgbà tó wọn àti bọ̀bọ́ yẹn jọ ní issue, woman yẹn ó fẹjọ́ sùn àáfàá kan. Àáfàá yẹn wá jẹ́ ọ̀rẹ́ ọ̀tá ọkọ ẹ̀. Tó bá jẹ́ pé kò síjà ńlẹ̀ báyìí báyìí, ó yẹ kí woman yìí àtọkọ ẹ̀ kí wọ́n bójú àáfàá yẹn jẹ́ tó leak. Ṣẹ́ ti rí sí pé àáfàá Ọlọ́run á nà kú mi láì àáfàá o, òun ló lọ ń gbé ẹjọ́ eku wífẹ́ yẹ o. Ó jẹ́ àṣojú fún àwọn Ọ̀kanlọ́mọ, ó gbàbọ̀dé wọn, ó lọ gbẹ́jọ́ wọn lọ fún ọ̀tá, whereas ìyàwó rí pé ọ̀rẹ́ ọkọ òun ni. That is why I said since that time, ó ti ṣẹlẹ̀ tèmi náà nínú ilé yìí rí, and I'm still expecting the audio to come aside on this social media. I stand gidigba. Ṣó ti yé yín? Ah, àrà sán pa anything lórí social media yìí. I'm expecting the day my VN will come aside because I know that person is recording. I expecting the date by then. Látijọ́ yẹn tí mo ti rí pé ẹni tọkọ mi rojọ́ mi fún yìí, ó tún padà ń ta ọ̀rọ̀ mi síta. Àtijọ́ yẹn ni èmi àtọkọ mi láti ṣọ ẹni ọ̀wá mọ̀ pé òun gan lòún jẹ́ kí ìfẹ́ inú ilé kó strong gan. Àtijọ́ yẹn ni àti fẹjọ́ ẹnìkankan ṣe third party mọ́nú ilé yìí. Anything that happens in this house dies in this house. You get it? Anything that happens in this room dies in this house. No third party except my own mom, my biological mom. Apart from my biological mom, no third party. So trust no one. It might be your husband friend, it might be wife friend, it might be wife godmother, it might be husband godmother, it might be family and friend. Trust no one. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ ọdún lẹ́yìn fún yàn, they will still have another person that they will share your problem with. And the person they are sharing your problem with, if you are online presentation àbí you are online blogger, you get it? Tó bá jẹ́ online blogger àbí òun ṣe nǹkan online tí èèyàn méjì mẹ́ta ti ń mọ̀ ẹ́, that is that time they will be recording you, recording your trying moment. You understand? Ring mi rèé, ring mi rèé, kò fòyọ kẹkúra yín lọ. Ring mi rèé, mo báǹkì. So nǹkan tó ṣẹlẹ̀ sáwọn people tó yẹ pé tòótọ́ ni o, ó ti ṣẹlẹ̀ sí mi náà rí, but táwọn méjèèjì ò bá fẹ́ wá bójú ara wọn jẹ́, tó bá yẹ pé wọn ò jà tóòtọ́, ó yẹ kó wá dúró, kó wá dójú tẹ àwọn tó ju kinní yẹn síta. Do you think someone will bring my voice note outside now concerning my husband or you think I máa bọ̀ tàbá máa bọ̀ ọkọ mi? Èmi àtọkọ máa jọ máa bójú ìyá ẹ̀ jẹ́ ni. A máa bójú ìyá ẹ̀ jẹ́, ìbójú bàbá ẹ̀ jẹ́, bá tiẹ̀ jẹ́ kọlẹ̀. You get me? So ọ̀ǹtíjọ́ tọkọ àtìyàwó bá learn tó sọra wọn ní òṣùṣù ọ̀wọ̀ tí ògiri yín ò lanu, kò sí aláǹgbá kankan tó máa wọ̀. So ìwọ tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí media or content creator lórí media, you have to be careful of you you report your predicament to. Tí èèyàn méjì mẹ́ta bá ti mú ẹ lórí media, be very careful, because bó ṣe máa fà í jábọ́ tán lè máa wá nǹkan against ẹ. Ayé recording la wà tán, wọ́n ti record ara wọn. Ìwọ tó lọ bá àyàn tó ń sọ èrò ẹ̀ẹ́dùn ọkàn ẹ, tó dẹ̀ máa record ẹ pé ìjọ́ tọkàn ẹ bá ti balẹ̀, they want to use it against you. Zí ìyàwó dodo máyà, wàhálà rẹ kóra yín sí mo báǹkì, wàhálà rẹ kóra yín sí. Ẹ wọ, ẹ ṣàwá sanwó orun ìyàwó yín. Mo ti lọ ṣerun ìyá Máyégún, àbí wọn fi run wọ̀nyí wípé mo ti ṣerun àwọn ẹjẹ́ ń fi wọ̀nyí, ẹjẹ́ ń fi wọ̀nyí mo báǹkì. Ẹ wọ, ẹ sanwó sí àkáǹtì mi, First Bank. Òun rèé, irun ìyàwó yín rèé, òun lélẹ́yìí. Ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ fìyẹn wọ̀nyí ná. Òun rèé, ṣẹ́tìrí?
Mommy? Mommy?
Ṣẹ́tìrí irun ìyàwó yín? Ẹ ṣáà rí pé wọn ò nírun lánàá. Èmi mo ṣe lọ bá wọn dì í. Ẹ sanwó sí àkáǹtì mi. Gbogbo ìtẹ́ ń bá kọ́ yẹn kò kàn mí. Ṣẹ́tìrí irun ìyàwó yín? Fídíò yẹn ti rí fídíò ọlọ́gẹ̀dẹ̀ bí mo dì í. So bẹ́ẹ̀ ṣe máa sanwó ní kẹfẹ́ mi. Èmi ò ráyè gbogbo ìtẹ́ ń bá ká yẹn.
This is Ìyàwó Mayegun from United Kingdom.
Kò bá àlámi kí ló sì rìn lọ. Ẹ ṣáà ti rí ìyàwó yín. So ẹ sanwó irun fèmí, èmi ò ráyè gbogbo ìtẹ́ ń kọ yẹn. Zí ìyàwó òdòdó wàhálà lẹ kóra. Ẹ sanwó orun mi. Ghana weaving mo fẹ́ dì fún ìyàwó yín tẹ́lẹ̀, but wọn kàtà attachment, èmi ò dẹ̀ lè máa stress ló máa lọ city. So ẹ sanwó ṣùkú yẹn bó ṣe wà yẹn, £50 ni, pound ni máa gbà lọ́wọ́, because pound lọ ti wá. So ìyàwó yín náà ti dé, ẹ sanwó ẹ̀. Ó tiẹ̀ da, ìyàwó wà ń bí, ẹ san fọ́kọ yín.
Ẹ sanwó iṣẹ́ tèmi, èmi ò ráyè gbẹgbẹgbẹ sí ẹ, gbẹgbẹ sí ẹ kọ́. Gbogbo ìtọ́ fi ń bú mi ẹ, tó ń bú ọkọ mi ẹ, kò kàn mí. Èwo tún ni dòdò.